Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò. Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n.
Adventurous. Torí rubbish history táwọn Ifẹ̀ ń sọ yẹn, ìyẹn ń ṣe history wa. It's not our history. Oòduà, Lámúrúdù, wọn ọ̀rọ̀ látàrí lọ́tọ̀ọ̀run níbo wọ́n ti rọ̀? Rubbish history. So.
Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wá. Fọ́nrán fídíò tí mo kọ́kọ́ fi wọ̀nyí yẹn, òun ni fọ́nrán fídíò eléyìí tí kábíyèsí ọba Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí tí wọ́n sọ. Ohun tí wọ́n sọ kò ṣe mí bákan bí kò ṣe gbólóhùn tí wọ́n sọ wípé rubbish history tí wọ́n ń sọ wá láti Ifẹ̀. Wọ́n ní wọ́n ń sọ rubbish history wá láti Ifẹ̀. Kí ló túmọ̀ sí? Wọ́n sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ ni o. Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú Yorùbá ní gbogbo wa o. Ká má fi ọ̀pá pọ̀ lọ̀pọ̀lọpọ̀ ejò, ká má há sẹ́yìn kankan. Àwọn tí ń dá wàhálà àti rògbòdìyàn sílẹ̀ náà rèé. Yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn tí kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí tí wọ́n pa nígbà tí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ṣe àbẹ̀wò sí wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ òun náà ló jẹ́ ọ̀rọ̀ ńlá. Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Olúṣọlá Olómi Ọgbọ́n ló kàn mí, Oyèlẹ́kàn ló kọ bàbá mi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́, ẹ bá mi subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Bẹ́ẹ̀ sì rèé, ẹ like, ẹ comment sábẹ́ comment section. Ọ̀rọ̀ tí kábíyèsí ọba Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí tí wọ́n sọ lásìkò ìgbà tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ṣe àbẹ̀wò sí wọn, kábíyèsí Aláàfin Ọ̀yọ́ wà lórí ìjókòó, bẹ́ẹ̀ sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba kódà tí wọ́n wà lábẹ́ ọba Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, òun náà ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kòbákùngbé fi ránṣẹ́ sí ibi ojúmọ́ tí ń mọ́ wá ní Ilé Ifẹ̀. Ọ̀rọ̀ yìí ó wá ṣe mí ní kàyéfì wípé Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí wọ́n sọ wípé àwọn rubbish history tí wọ́n ń sọ wá láti Ilé Ifẹ̀, wọ́n pé ọ̀rọ̀ sọ lórí rẹ̀. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn, àwọn ẹlòmíì máa rò pé bóyá a kì í gbọ́ ìtàn lẹ́nu kábíyèsí ọba Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Fọ́nrán fídíò kan máa jẹyọ jáde lónìí yìí lẹ́yìn fọ́nrán fídíò eléyìí tí mo máa gbé jáde fún yín, níbi tí kábíyèsí ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìtàn tí wọ́n pa fún wa wípé Odùduwà wá láti Mẹ́kà, wípé kò rí bẹ́ẹ̀ o, wípé Odùduwà ò wá láti Mẹ́kà. Ó dà ẹni sùúrù náà. Ṣé èèyàn kan máa pìtàn lé mi fún mi? Téèyàn kan bá tẹ̀ mọ́ tán lé mi, ṣé ìtàn lé mi ẹ lè pa fún mi kó kún bí èmi ṣe máa pàtàn lé mi fún ara mi ṣá? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò lọ́dọ̀ tiwa o. Kábíyèsí ọba Ọọ̀ni Ilé Ifẹ̀, kódà wọ́n sọ ìtàn débi ìtàn bí Elédùmarè ṣe ìṣẹ̀dálẹ̀ ilé ayé. Gbogbo
Oòduà nígbà kùtùkùtù òwúrọ̀, torí mo kà náà nínú ìwé pélébé yìí lọ́dọọdún náà lè máa ń kọ́ sí pé àwọn ọmọ sọ pé Oòduà wá láti Mẹ́kà, irọ́ pátápátá ni o, kò sí tó jọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wo àrè tí gbogbo gba arúmọlẹ̀ òjì kọ̀tún, igba arúmọlẹ̀ òjì kòsì tí wọ́n dìrọ̀ mọ́, nǹkan tó so gbogbo wọn kọ̀ nìyẹn o. Àwọn àtẹnu àtẹyìn wọn máa ń jà. Tẹ́ bá wà wálẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ tó pilẹ̀ṣẹ̀ gbogbo gba arúmọlẹ̀ òjì kọ̀tún, gba arúmọlẹ̀ òjì kòsì náà nílẹ̀ káàárọ̀ òjíire o. Òun ní ọgbà ìdènà, orírun ọgbà ìdènà níbí. Gbogbo rúmọlẹ̀ Àwọn ọmọ káàárọ̀ òjìrè títí dìsìn kò ṣe gbogbo ògbà la máa jọ ń ṣe wípé a máa ń gbọ́ra wa yé. Ó ti wà láti gba kùtùkùtù òwúrọ̀, ṣùgbọ́n Oòduà ní ẹni tí gbogbo irúnmọlẹ̀ yàn tó dé adé láàrin gbogbo wọn. Wọ́n dẹ̀ ló máa lọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé. Ibi tí ojúmọ́ ti mọ́ wá lóríta mẹ́ta àgbàsálá, òun náà ní iwájú wa, ibi tó lórí yẹn dúró sí. Òun náà pè ní ibi tí àwọn náà kọ́kọ́ rí àwọn àgbà wa, àwọn ọ̀yá wa, àwọn àpàká, àlàká, arógbá aṣọ má balẹ̀. Ẹni tí ò bá ti fi tí wọ́n ṣe kò rí ilé ayé wá. Àwọn Ọlọ́run Olódùmarè kólé ayé lé lọ́wọ́. Àwọn náà kọ́kọ́ rí ilé ayé yìí nígbà tí ojúmọ́ kọ́kọ́ mọ́ wá. Àwọn náà kọ́kọ́ gan ní ẹ̀ ní oríta mẹ́ta àgbàǹsálá, àwọn àgbààgbà mẹ́ta ní ìlú mẹ́ta tó mọ̀ díẹ̀ ta, gbogbo wa náà la mọ̀ wọ́n. Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ ká tẹ aṣọ àgbà mọ́lẹ̀ o. Tá a bá tẹ aṣọ àgbà mọ́lẹ̀, àgbà á dáríjì wá o. Ẹ fi tàgbà ṣe o, ẹ fi tàgbà ṣe o, ẹ fi tàgbà ṣe o. Àgbà wà o, àgbà wà o. Ọlọ́run Olódùmarè ló gbáyé lé wọn lọ́wọ́. Oòduà náà ẹni tó yàn tó ń lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, olówó àwájú ààrẹ. Àwọn kan wá mú tó gbàdúrà padà bọ̀ lórí ìrùn ẹ̀ tó ti lọ sórígun mẹ́rẹ̀ẹ̀rin tó wá padà bọ̀ ní àárín gbọ̀ngàn ayé lọ́wọ́ ní ó rìn wá láti Mẹ́kà ni. Òun ló kọ́kọ́ mú bó ṣe ń jọba káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Òun ló fi ètò ọba jíjẹ sílẹ̀. Àwa ẹ̀dá Ádámọ̀, àwa dárí wun, bóyá òyìnbó ni, bóyá dúdú, bóyá funfun, bóyá pupa, nǹkan tó ń jẹ́ gọ́ọ̀mẹ̀ntì àwa la bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló dá ètò ọba jíjẹ sílẹ̀, àtọ̀run ló ti wá. Ọdún ẹ̀ là ń ṣe ní agbára Ọlọ́run Olódùmarè. Oòduà òjìkùtù bẹ́ yẹ̀rìyẹ̀rì, ó máa gbè wá o. Ọ̀pọ̀lọpọ̀ ní o mọ rírì ọdún yìí, ọdún tí ó yẹ kí ká máa gbé lárugẹ ni. Mo ti sọ fún Ìbà Gani Adams pé ó yẹ ká tún fẹ́ lójújú báyìí lọ. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ata wọ́n gbó ìtàkùn mọ́ ìtàkùn, òun ló máa ń jẹ́ kí ara gbólé o. Igi kan ò lè dágbó ṣe. Igi kan tá a mọ̀ lótùfẹ̀ tó máa ń dágbó ṣe, òun náà ní àsúrí ánìkàngbẹ́jù. Òun la mọ̀ sí igi ńlá. Yorùbá máa ń pa lówe, òtúfẹ̀ nìkan ló wà. Wọ́n ní tí Ṣàngó bá ń pa àràbà tó ń fa ìrókò ya, bíi ti igi ńlá kọ́. Orí àsúrí ló máa ń jà fún àsúrí. Fúnra rẹ̀ ló máa ń dájà, fúnra rẹ̀ ló dá wà núgbó lókè ọ̀rà. Ìwọ tó o bá wẹjú ló lè fojú kan igi ńlá. Ifẹ̀ nìkan ló wà. Òun náà wọ́n pè ní àsúrí anìkàngbẹ́jù. Àwọn tó jẹ́ ìjìnlẹ̀ káàárọ̀ òjìrè, wọ́n mọ bó ṣe ń ṣe é, wọ́n mọ tó fi ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè, bí orí àsúrí tó ṣe ń jà fún àsúrí, tí orí ògo tó ṣe ń jà fún ògo, orí gbogbo wa máa jà fún wa o. Lẹ́ẹ̀kan sí, mo tún yí gbogbo ẹ̀yin OPU láti òkè òkun. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa.
Ẹ kú ìtọ́jú wa o, ẹ ṣé
Bá mi gbà á, mo lè kọ́ fúnra mi ò ṣe é. Ó bí mo kí yín onígbàyè, wọ́n ní ilé ọba tó jó mo sọ pẹ̀lú rẹ̀ sí àwọn náà ń ṣọ́ wa. Ìyẹn ṣe pàtàkì. Bó o bá tiẹ̀ lé olówó lọ́wọ́, tí ò bá sókè sí bẹ́ẹ̀, báwo ló fẹ́ ṣe é? Àwọn náà máa jẹ́ kó o ní ayọ̀ àti àlàáfíà láti lè ná owó yẹn, torí owó ṣe dáná púpọ̀ nínú wọn. Ó ló bí ìlú wọn sọ ọba onígbàyè, Ọlọ́run ló wá wa yọ orí ẹlẹ́dàá Oòduà nílẹ̀ Oòduà ló wá wa kú yọ. Wọ́n ní ọba tó tó ẹwà ló kù kú. Mo ti sọ wọ́n nígbà yìí pé kó tún rìn pẹ̀lú rẹ̀ pé ó máa lo egbé tí gbogbo orúkọ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ kó kẹsẹ̀ kan rọ̀ sókè. Ó parẹ́ lójú fẹ̀. Ọlọ́run ló yọ. Ọlọ́run ló máa rè jẹ́ ká nìkan ti ebi pọ̀ náà o. Ẹ̀yin OPU ló wá sọ fún mi ní pé ẹ tún ti fẹ́ ra ọkọ̀ bọ̀gìnì fún òun, torí ẹ̀ kò lè kọrin yẹn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún OPU. Ẹ ṣé o.